Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ẹ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation náà ṣì ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Ẹ lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti wá tún ṣẹlẹ̀ báyìí o. Ó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ara nǹkan tá à ń sọ rèé o. Rògbòdìyàn ńlá ló ṣẹlẹ̀ tí gbogbo àwọn èrò dẹ̀ jábọ̀, wọ́n ya síta, tí gbogbo èèyàn ń pariwo, "A ò ní gbà, a ò ní gbà, a ẹ̀gbin leléyìí o, èèwọ̀ leléyìí o." Oríṣiríṣi là ń gbọ́. Kí ni nǹkan náà tó ṣẹlẹ̀? Kábíyèsí Elédùmarè! Eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Ondo ni o. Òun ló gé ọba létí jẹ. Àṣẹyìn náà ń gbọ́, ó yà yín lẹ́nu. Wọ́n ní ó gé ọba létí jẹ, ó dẹ̀ gbá ọba létí. Kábíyèsí Elédùmarè! Ara kan tá à ń sọ rèé o. Kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán, wọ́n sọ oríṣiríṣi, ṣùgbọ́n ká tó lọ sí nǹkan tí àwọn èèyàn sọ, ẹ̀yin náà gbọ́ nǹkan tó ń lọ ṣẹlẹ̀. Wọ́n ní ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, ní ibi tí wọ́n ti ń ṣe road project. Road project ni wọ́n pè ó ní ìpínlẹ̀ Ondo. Tension, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, wọ́n ní tension gripped Ìgbọ́kọ̀dá, headquarters of Ìlàjẹ Local Government in Ondo State, after Dayo Ayedatiwa, elder brother to Governor Lucky Ayedatiwa, allegedly assaulted the town's monarch, Ọba Afọlábí Odidiomo. Ok, gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀, wọ́n ní níbi tí wọ́n ti ń ṣe pé ó ní ọ̀nà tí wọ́n fẹ́ ṣe nílùú yẹn, àwọn lọ́balọ́ba, oríṣiríṣi àwọn èèyàn wọ́n péjọ. Ó dàbí governor ti sign ẹ̀ pé ok o, bó ṣe ń lọ báyìí pé project yìí o, ní tí gómìnà ti fọwọ́ sí, wọ́n fẹ́ commence project yẹn. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wá sí àpéjọ yìí. Wọ́n ní pé níbi tí wọ́n fún àwọn ọba pé bíbá làwọn ọba máa jókòó sí o, àwọn traditionalist, ibẹ̀ ni wọ́n máa jókòó sí o. Àyè àwọn ọba wọ́n ti pèsè ẹ̀ lọ́tọ̀. Ibẹ̀ ni ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Ondo òun náà wà níbi ayẹyẹ tá à ń sọ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Ondo òun lọ jókòó, ó lọ jókòó sí ààyè kan fún àwọn ọba. Orúkọ ẹ̀gbọ́n gómìnà ìpínlẹ̀ Ondo yìí a máa jẹ́ Dayọ̀ Ayédatiwa. Òun ló ju gómìnà ìpínlẹ̀ Ondo lọ. Ó ṣà lọ jókòó síbẹ̀. Ìwọ náà mọ̀ náà, tágbára bá ti pọ̀ jù, ẹni ẹlẹ́ni ṣà lọ jókòó pé irọ́, ibẹ̀ ló máa jókòó sí. Báwọn lọ́balọ́ba yé dé nìyẹn, pàápàá jùlọ Ọba Afọlábí Odidi Ọmọ, bó ṣe máa wọ ọbẹ̀ pé, "Ah ah, ọ̀gbẹ́ni, ibi tó jókòó sí, ibẹ̀ kọ́ ló yẹ kó jókòó sí o. Àyè àwọn lọ́balọ́ba ní bíbá tí ìwọ jókòó sí. Àrọ́rọ́rọ́, o gbọ́dọ̀ dìde kó lọ wá bòmíì jókòó sí." Wọ́n ní pé bí ẹ̀gbọ́n gómìnà ṣe bínú nìyẹn pé, "Ah, ẹ̀gbin gbùn, ṣé ìwọ ò mọ̀ pé àwa là ń ṣèjọba ni? Ṣé ìwọ ò mọ̀ pé àbúrò mi ni gómìnà ìpínlẹ̀ yìí ni?" Bó ṣe bẹ̀rẹ̀ ìjà nìyẹn, bó ṣe gbé ọwọ́ sókè tó kó ìgbájú, tó kó gbájú fún ọba nìyẹn o. Kábíyèsí Elédùmarè! Ó dìgbájú lu ọba, ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó deyín mọ́ ọba, bóyá gé tí ọba jẹ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo síta pé, "Ah, èèwọ̀ rèé, èèwọ̀ rèé, àgbìdọ̀." Ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ara nǹkan tá à ń sọ nìyẹn o. Tá a bá ń sọ pé kí àwọn ọba ilẹ̀ Yorùbá kàn máa respect ara wọn, ó ti wá débi wípé àwọn èèyàn ò tiẹ̀ wá respect ọba mọ́ báyìí. Odidi ọba ní kí èèyàn kan gbọ́wọ́ sókè kó la odidi ọba ní ìgbà tí kó deyín mọ́ odidi ọba, kí gbogbo eyín ẹ̀ kó dẹ̀ máa gan pa síbi tó wà. Bóyá gbọ́wọ́ sókè gan lásán kó tó wálẹ̀ gan láyé àtijọ́, nígbà táwọn ọba yìí jọba, níbi tó ti gbé ọwọ́ sókè pé ó fẹ́ gbá ọba létí, wàá hang ni. Ṣùgbọ́n lọ́wọ́ tá à ń sọ yìí, àwọn ọba ti wá di normal level. Ara nǹkan tí àwọn Fúlàní ṣe ń wọlé sí wa lára rèé. Wọ́n ti wá rí pé àwọn ọba gan pàápàá gan, wọn ò ní level, kò ń ṣe bí ọba ti tẹ́lẹ̀. Èwo ni káwọn Fúlàní wọnú ìlú kan gbé màálù kan fún ọba ní 10 million pé àwọn fẹ́ máa ba gbogbo ìlú jẹ́?
Kí àwọn ọba náà gbà pé okay, ẹ ó yá, ṣẹ̀bẹ́ ti fún mi lówó, ẹ lọ ṣe nǹkan tẹ́ máa ṣe. Nǹkan tán fi ń wọlé sí gbogbo wa lára rèé. Nígbà tó jẹ́ pé àwọn ọba gan táwọn tá a pè lọ́ba gan, wọn ò ṣiṣẹ́ ọba. Odidi ọba ni èèyàn kan gbá létí, kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá di ẹni tó ń jọ ń ja gídígbò ní irú àwùjọ bẹ́ẹ̀ yẹn. Àfi k'Ọlọ́run gbà wá. Gẹ́gẹ́ bí ó ti ṣe lọ, wọ́n nígbà ọba gan pàápàá gan fúnra ara ẹ̀ gan pé kò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, pé ó kàn wò pé àpò òun fẹ́ dójú ti gómìnà ìpínlẹ̀ Ondo, pé kóun má sọ jù. Ṣùgbọ́n àwọn èèyàn gbà, àwọn èèyàn ní láyé láyé, ọba kílẹ̀ ń sọ lẹ́nu yìí, ẹ fẹ́ sọ̀rọ̀ kẹ̀. Ká tó mọ̀ tó ṣẹlẹ̀, bí ẹ̀gbọ́n ọba àti àwọn tí wọ́n support ẹ̀gbọ́n ọba wọ́n yẹn fẹ́ yí ọ̀rọ̀ mọ́ ọba lórí nìyẹn. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bí ọba yẹ jáde pé irọ́, ó dàbí máa sọ̀rọ̀. Ṣé nítorí mo ti ń dákẹ́, nítorí mo ti ń dákẹ́, mo ò fẹ́ sọ̀rọ̀? Irọ́, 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 eléyìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti pariwo síta pé ẹ̀gbin ńlá rèé, odidi ọba ni èèyàn kan gbá ní etí tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Kábíyèsí Elédùmarè, àfi kí Elédùmarè gbà wá ni o, pé irú nǹkan báyìí ó ti pẹ́ tí ó ti ṣẹlẹ̀ gbẹ̀yìn. Kò tiẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni, kò tiẹ̀ yẹ kó máa ṣẹlẹ̀ níbi tí àwùjọ àwọn lọ́balọ́ba wà, kéèyàn kọ̀ọ̀kan jáde nínú agbo kó gbàtí fún ọba nítorí wípé àbúrò ẹ jẹ́ governor, pé kò yẹ kó máa ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè gbà wá. Tension gripped Ìgbọ́kọ̀dá, headquarters of Ilaje Local Government in Ondo State, after Dayo Ayedatiwa, elder brother to Governor Lucky Ayedatiwa, allegedly assaulted the town's monarch, Oba Afolabi Odidiomo. The incident reportedly occurred during the flag-off of the Okitipupa/Igbokoda road project. Dayo, known as the Akogun of Obenla, was said to have tried to sit in a section reserved for traditional rulers when Oba Odidiomo objected. A confrontation ensued. Speaking to journalists on Saturday, the monarch recounted the ordeal. He made a statement. He said, "I only told him that he could not sit in the place reserved for traditional rulers, but he took offense and began insulting me. Suddenly, he attacked me and beat my ear. Blood was dripping." All right, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, àfi kí Elédùmarè gbà wá ní. Gbogbo ẹ̀ náà ni mo ti ṣàlàyé, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta pé kò yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Kí ló dé dé? Ẹ dẹ̀ fẹ́ máa ṣe agbára lò, ẹ fẹ́ máa ṣe gbá, ẹ fẹ́ máa ṣàwo. Àwa náà ti sọ pé ẹ̀yin ọba, ẹ̀yin náà ẹ fúnra yín ní respect tó yẹ kẹ́ fúnra yín. Gbogbo bí gbogbo ẹ ṣe ń bàjẹ́ tó àwọn Fúlàní gan wọlé tó ń ṣe oríṣiríṣi ẹ̀, ara nǹkan tí àwọn ọba tí wọ́n yàn sí orí ipò, ara nǹkan tí wọ́n ń ṣe tí kò yẹ kí wọ́n máa ṣe rèé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé ṣe bẹ́yìn náà, ẹ̀yin lẹ lọ dìbò fún àwọn APC, ṣe bẹ́yìn náà ti rí bí wọ́n ṣe ń gùn yín gàlégàlé. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ, àfi kí Elédùmarè gbà wá. Wàhálà tí wàá ṣẹlẹ̀ báyìí o, rògbòdìyàn ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ondo bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Bí gbogbo eléyìí ṣe ṣẹlẹ̀, àfi kí Elédùmarè gbà wá ní. Ẹ̀yin èèyàn wa, bó ti ṣe rí rèé o, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a má bọ̀ là ní rí bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.